Ọláyọmí Kóìkì bómi. Sẹ́yìn ọ̀gbọ́n nǹkan tí mò ń sọ ni mo ní Láyọmí Kóìkì bómi. Ó sọra rẹ̀ dánmọ́sàn tí kóńpóńpó bá mọ̀ mẹ́ẹ̀. Ẹrú kan tí mo ní búgba ẹrú, ẹnìkan tí gé lọ́wọ́ nù ilé tí wọ́n fi sọ gbogbo ilé di ilé agéka. Ẹ pé wọ́n fẹ́ di Jésù ẹlẹ́ẹ̀kejì nu, kàn án máa gbélébù, kàn án máa gbélébù, kàn án máa gbélébù, wọ́n sì kan wèrè máa gbélébù pátápátá. Ara òkìtì kò ṣeé dáwọ́lé ọ̀bọ̀ kó tó dá kan ọ̀bọ̀ mà ti dọ́gbọ̀n. Àjẹkún ìyá ni ọ̀jẹ̀, àjẹkún ìyá ni ọ̀jẹ̀, ẹni tí ò tó ní nà tí ń dènà dé ní àjẹkún ìyá ni ọ̀jẹ̀. Irú Ọláyọmí Kóìkì ọmọ sọ wípé Awíkonko kì í ṣe media, ṣe media wàhálà wọn yẹn. Awíkonko tí ò jáde kúrò nínú Nàìjíríà, mi ò ní láti jáde kúrò nínú Nàìjíríà kí n tó jẹ́ expert, kí n tó jẹ́ professional lójú ọ̀nà mi. Ìwọ ni quack, ìwọ lọ ya bàrà sídìí sí oníṣẹ́, ìwọ ló fi iṣẹ́ tó gidi tó yẹ kó o ṣe lẹ̀ tó ń ṣiṣẹ́ oníṣẹ́. Everybody mọ̀ wípé ò kì í ṣe broadcaster, ẹ̀ ṣe presenter, fóònù sọ mí di sọ̀rọ̀sọ̀rọ̀ ni ọ́. Everybody mọ̀ wípé ilẹ̀ jẹ́ káàkiri patí ni ọ́. Onímọ̀mọ́ rẹ ti wà ní United Kingdom láti 1981 àbí 1991, àkọ́ríkọ́dà ogún tarí ọgbọ̀n kòrì. Kí ló dé tọ́jẹ́ pówó ìjọba làwọn ọmọ rẹ̀ ń depend lé kí wọ́n tó jẹun? Wáyé tọ́jẹ́ pówó ìjọba orílẹ̀-èdè United Kingdom tí wọ́n ń sọ̀rọ̀ àlùfànṣá sí tó ń bú lójoojúmọ́ tó láwọn náà kó bá bàbá rẹ̀ tán, kó bá ìyá rẹ̀ ń. Wọ́n pé owó ìrànwọ́ tí wọ́n ń fún ọ ló fi ń gbọ́ bùkátà ilé ẹ̀, ló fi ń jẹun. Ìwọ ni wọ́n sọ pé tó bá ti di every month, àwọn ọmọ rẹ̀ wà entitled sí iye kan, ta ní fún wọn bí bàbá ẹ ló ṣiṣẹ́ rẹ̀ lẹ̀. Gẹ́gẹ́ bí mo ti sọ kí n tó wọnú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ gangan, mo sọ̀rọ̀ nípa Tẹ́ni ọmọ ológo ń jò ní. Àwọn méjèèjì wọn búra wọn láyé o. Sàláwá bú Kollington, Kollington bú bá Sàláwá. Àwa alákọ́jẹ́sọ àwé ò dúdú kẹrí. Àwa alákọ́jẹ́sọ àwé ò kó tó rí wa fún. Ó dùn mí pé kò gbóyìnbó, àyàmú sọ́rí o. Wọ́n jà tí wọ́n parí ìjà wọn later. So irrespective ibi tọ́rọ̀ Tẹ́ni ọmọ ológo àtàkàndá bá bọ́ sí, ibi tó wà la parí ẹ̀ sí wọn. Dá ọ̀rọ̀ mo ní as from today. Bóun bá tiẹ̀ wá sọ̀rọ̀ lọ́la, èmi Àkàndá lè mọ́ sọ̀rọ̀. I will always be a man. Mọ̀ bá mi léyàwó mi lọ. Ẹ má mọ̀ bá mi léyàwó mi lọ. Ọ̀tọ̀ lẹ́jọ́ tí a rò, ọ̀tọ̀ lẹ́jọ́ tí ẹ dá. Ẹ má mọ̀ bá mi léyàwó mi lọ. Ọláyọmí Kóìkì sọ̀rọ̀ nípa Adéyínká Grandson. Nbí tádéyínká Grandson lọ, ṣé ìwọ náà ò ní lọ bẹ̀? Because ìwọ náà ti ń sọ̀rọ̀ nípa kinní kan weapon, chemical weapon àbí nǹkan kan. Ó ti ń sọ̀rọ̀ nípa káwọn èèyàn jáde sí títì. Wọ́n dẹ̀ ní ọ wálé, olóòlé wálé, ó fìdí pagbá sí London, wá lead protest, wá lead rally Nàìjíríà. Ọmọ àlè máa bọ̀ nílé. Olórí burúkú ààrẹ ó gbúrò ìbọn lásán ní gbomi o. Kò mọbi tó kò bọ́n wà, kò mọbi tó lè tẹ̀. Wọ́n yìnbọn lásán, Kóìkì gbomi nítorí ẹ̀ ńgbà tán wá attack ilé olóyè Sunday Igboho. Táwọn kan wá ń gbà yẹn tí ń pariwo àwọn sọ́jà ló wà lẹ́yìn fence ń bẹ̀ yẹn o, àwọn sọ́jà ọmọ yìnbọn lẹ́yìn fence, ìwọ odò wájú fence, ìwọ tọ́jẹ́ pé o lè sá fún ìbọn tí ò lápátí, ìwọ dẹ̀ ló wá ń pariwo ogun, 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 ogun. Torí ẹ̀ ló ṣe ní àjọṣepọ̀ pẹ̀lú àwọn IPOB. Let me tell you categorically, number one, kí n mọ́ da lórúkọ mọ́ sápà. Ọláyọmí Kóìkì ó ní òun ti kúrò ní Nàìjíríà láti 1998. Ṣé ìwọ lọ sanwó visa rẹ? Ìwọ lọ gba visa fún rẹ, àbí ìwọ lọ sanwó passport? Ìwọ mọ bí wọ́n ṣe ń gbé gbà ní time yẹn. Ìyá rẹ tó ti sá lọ láti 1991 ńlọ ló ti rí future Nàìjíríà pé Nàìjíríà ò lè rọgbọ. Nàìjíríà làwa wà yìí. Oníkánmọ́ compare Awíkonko pẹ̀lú rẹ. Yes, àbára wa mu, ṣùgbọ́n mo láǹfààní àti sọ fún ọ, ìwọ tó wà nílé àtìpó ibi tó ti ń gbègbè ayé ẹrú, àtẹ̀mí tí mo wà nílẹ̀ bàbá mi níbi tí mo ti ń gbègbè ayé ọmọ. Yorùbá lọ wọ́n bọ̀, wọ́n ní ọlá Afọláyan ò wúlò lájò. Everybody ń béèrè kí ni sí ọwọ́ rẹ, ó rí nǹkan kan sọ.
Jáde sọ fún wa pé iṣẹ́ tí mò ń ṣe nìyí o. Tí Ọláyọmí Kóìkí ṣe níbi tó ti ń advice ẹ̀yin tẹ́ wà gullible bíi tiẹ̀ pé ẹ lè gba Yorùbá Nation pẹ̀lú ìrọ̀rùn, pẹ̀lú sùúrù. Ó ní àwọn máa strangle Nàìjíríà. Nàìjíríà ló wá gọ̀ bẹ́ẹ̀ ni ó wá gbẹnu dúró tó fi strangle wọn. Ìwọ àti ta lè fẹ́ strangle Nàìjíríà? Now, Ọláyọmí Kóìkí ó ní bọ́ọ̀lẹ̀ kájà media lèmi. Yes, but with that I am always. So as I was saying, oníbọ́ọ̀lẹ̀ kájà media ní Awíkonko òsì n tó kóra wọn jọ sí n tán pè ní media pọ̀. Gbogbo area media lèmi Àkàndá touch tí ò ní òye kankan nípa broadcasting, tí ò ní ẹ̀kọ́ kankan bí ti wù ọmọ nípa èdè àti àṣà Yorùbá. Ìbọ̀wọ̀fágbà ò ní, human relationship ò ní, kákòyàn mọ́ra ò ní, àgbékalẹ̀ ọ̀rọ̀ ò ní. Wàá sọ̀rọ̀ ṣàkà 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 sáwọn tó tó ọ àtàwọn tó jù ọ lọ. Làákàyè bíbá nǹkan lọ ò ní. Ọkàn pariwo Yorùbá Nation now. 13 ẹ̀ ò sì lè gba Yorùbá Nation. Kọ́lẹ̀ mo ní 13 ẹ̀ ò lè gba Yorùbá Nation, wọ́n dẹ̀ máa arrest ẹ láìpẹ́. Nàìjíríà kọ́, United Kingdom ni o. Ò ń gbowó wọn, ò ń jẹ́ńjẹ wọn, ò ń sùn nílùú wọn, ó tún sọ̀rọ̀ àlùfànṣá sí wọn. Adéyínká Grandson kò ṣètò ọ tàbí ṣe ju ọ lọ. Fún gbogbo ọmọ Yorùbá tó bá fẹ́ gbọ́, do you know, apart from pé Ọláyínká Kóìkí àbí Ọláyẹmí Kóìkí ńlọ́kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní gbẹ́ Yorùbá Nation lẹ́sẹ̀ ńgbà kan tí wọ́n dáwó rédíò fún pé wọ́n fẹ́ kọ́ rédíò Yorùbá Nation, Odùduwà Nation àbí Odùduwà rédíò àbí nǹkan. Wọ́n dáwó fún Kóìkí. Kóìkí ní ókè o, bóun náà ṣe fẹ́ ṣe rédíò o. Ó ní rédíò tó ní o làwọn èèyàn dáwó fún o, kó ń ṣe tí Yorùbá Nation o. Kí n tó wá gbọ́ pé wọ́n ṣe òmìnira rédíò online. Kò sọ́mọ Nàìjíríà, kò sọ́mọ Yorùbá kankan tó máa waste data láti gbọ́ online radio. Kí náà fẹ́ sọ ńbẹ̀ tí wọn ò ní gbọ́ lórí social media? Kí náà fẹ́ sọ ńbẹ̀ tí wọn ò ní wò lórí social media? Rí ẹni tí ń bá wọn sọ̀rọ̀, ọ̀rọ̀ tó sojú ìlú ọ̀farasin. Awo tá a bá ṣe nínú ilé ẹnìkan ní ń jáwo,